Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbà pé ẹ ti rí kan àbí méjì dìmú látàrí nǹkan tó bá sọ nípa ìlera wa. Nígbà tí a wà ní abala tó gbẹ̀yìn ètò tá a máa fi káàdì ètò ńlẹ̀ láàárọ̀, ẹ̀yìn abala bó ṣe lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà ti wà ní agbára pẹ̀lú aláàárọ̀ yìí tí wọ́n ṣe arákùnrin Sáàmù Ọlọ́runfẹ́mi, tí wọ́n bá wa pẹ̀kẹ́lu èsì àtẹ̀yìnwá ìbò tó wáyé ní ọ̀sẹ̀ tó kọjá lọ ní àwọn ìpínlẹ̀ tí wọ́n sì ṣẹ̀ ṣe ìdìbò ìyàn sípò gómìnà wọn, bíi ìpínlẹ̀ Imo, Bayelsa àti Kogi. Ẹ kú ojúmọ́, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Atọ́kùn, ẹ ṣé, ẹ kú ojúmọ́.
Inú wa dùn láti rí yín ní ọ̀sẹ̀ yìí padà lórí ètò, torí ní ọ̀sẹ̀ tó kọjá ní ẹ ṣe wà lórí ètò tẹ́ ń sọ bí ìbò náà bí a ṣe rí àti àwọn nǹkan tó ṣeé ṣe kó wáyé. Ṣùgbọ́n ìbò náà ti wáyé, ó ti lọ, bó tiẹ̀ jẹ́ pé ó ní àwọn kọ́hùn-kọ́hùn kan tó ní àwọn kọ̀má kan tó bá dé. Mo wá fẹ́ àwọn aráalé náà dẹ̀ ti wà láàárọ̀ yìí láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ bí nǹkan tó ṣe lọ, torí àwọn ọ̀rọ̀ kan sì wà tó já ìrìnrìn tó yẹ pé ìròyìn ò gbé rárá. Ìròyìn ò gbé, ṣùgbọ́n àwọn tí ó ṣojú ẹ̀ gangan rí àbọ̀ tán dẹ̀ jẹ́ àbọ̀ fún wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta, ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ṣé ẹ rí ní ìdìbò tó lọ ní ìrọwọ́rọsẹ̀ àbó jáde pẹ̀lú ìdàkejì?
Atọ́kùn, kò sí ìbò tó lè lọ ní ìrọ̀wọ́rọsẹ̀, bóyá lórílẹ̀‐èdè Nàìjíríà ni o, bóyá ní òkè òkun ni o, káàkiri àgbáyé, a máa pè ní kò sí election tó lè wà 100% free. Kò sí nígbà tó yẹ pé àwọn ọmọ èèyàn ló máa jáde kópa, pàápàá ní ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá sọ nípa ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà tí a sì lè yọ pé ètò ìdìbò yóò ó kẹsẹ̀ járí, pé a lè fọwọ́ ìsọ̀yà, á jẹ́ ìbò ọdún 1993 tí wọ́n polongo olóògbé Káṣímáwò Bọ́lá Ahmed. Ọdún wọn kéde ẹ̀ pé ó wọlé gbà yẹn, wọ́n á rí pé òun ló wọlé gbà yẹn, àti ìdìbò 2015 tí Ààrẹ Jonathan, tó yẹ pé òun gangan ààrẹ tí ò wọlé, tí ò dẹ̀ jà, tí ó dẹ̀ gbà pé ìbò gbé òun jáde.
Ààrẹ Jonathan.
So ìbò méjì yẹn nìkan la lè rí sọ wípé ìbò yẹn dára. Ṣùgbọ́n tá bá ní ká wo ìbò yẹn látọdún 1999, ẹ rí i pé ìtẹ̀síwájú díẹ̀ ó ti ń bá ètò ìbò orílẹ̀-èdè. Díẹ̀ ni mo sọ o, díẹ̀ ti ń bá, because tá bá ní ká, in fact, tá bá wọ látọdún 1999 to 2007 or 2011, ẹ rí i pé ọ̀rọ̀ political assassinations ó pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn. Ibẹ̀ láti rí pé Bọ́lá Ìgè lọ build up to election nígbà yẹn. Ibẹ̀ láti rí Funsho Williams ní Lagos State tó lọ build up to election nígbà yẹn.
Ní Èkó.
Ibẹ̀ láti rí Daramola lẹ́kìtì build up to election tó lọ ńgbà yẹn ni. Ibẹ̀ láti rí àwọn oríṣiríṣi ènìyàn tó yẹ pé, but láti gbà yẹn pé ọ̀rọ̀ political assassination yẹn before election yẹn ó lọlẹ̀. Ṣùgbọ́n kí la wá rí after? La bẹ̀rẹ̀ sí rí issue of violence, hijacking of ballot papers, kí orí Awólọ́wọ̀ máa wà lórí ballot paper, kí orí bàbá tó wà ní Ògbómọ̀ṣọ́ yìí,
Akíntọ́lá.
Akíntọ́lá, ká mọ orí wọn ní ballot papers. Ìyẹn ló gba ayé kan gbà yẹn, hijacking of ballot papers, electoral violence, ká dìbò lóńdó, ká mọ kéde result l'Àbújá. Ìyẹn ló pọ̀ ńgbà yẹn, kọ́ mọ́ fi òkúrọ́ Kọ́ mọ́ fi tẹ̀ka.
Wọ́n fi tẹ̀ka.
Ṣe rí, ìyẹn ló pọ̀ ńgbà yẹn. Ńgbà tí ìyẹn náà kúrò ńbẹ̀, ọ̀rọ̀ smart card readers dé. Nígbà tí ọ̀rọ̀ smart card readers pé ó kọ́ máa pé 2015 la bẹ̀rẹ̀ sí lo smart card readers, pé ókè o, ọ̀rọ̀ pé à ń yí bò gbé bò wọn kó lè kúrò ńbẹ̀. Kí la wá rí ńgbà yẹn? A bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ vote buy, ràbò kó síbẹ̀, torí wọ́n mọ̀ pé ńgbà yẹn wọn ò lè jí ballot paper gbé mọ́, wọn ò lè forí òkúrọ́, wọn ò lè fi tẹ̀ka mọ́, a lè rí orí Awólọ́wọ̀ bẹ́ẹ̀ mọ́. So ìgbà yẹn ni vote buy tí ó wọlé bẹ́ẹ̀ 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 lọ náà. Tá bá ní ká wo ìbò Kogi, Bayelsa àti Anambra lákòókò náà, ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí a máa ń ṣe off cycle election ní three senatorial zone lẹ́ẹ̀kan náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ bá wo Kogi, Kogi is North Central, Imo, South East ní Imo, Bayelsa, South South. First time nìyẹn. Mo sọ nípa off cycle election, kì í general off cycle yẹ pé election tí ó wà ní general election. Àwọn kan lè ta mọ́ ní pé ìpínlẹ̀ mẹ́ta ní ẹkùn mẹ́ta la máa ṣe náà. Tẹ́ bá dẹ̀ wo ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, mo wà ń bí ní pre-election analysis tí mo wá síbí, mo tún àtúpalẹ̀ pé tẹ́ bá wo ìpínlẹ̀ mẹ́ta, gbogbo wọn ló ní ọ̀rọ̀ tí ó yàtọ̀ sẹ́ pé ó ṣe ní kàyéfì. Fàtẹ́ bá wo ìpínlẹ̀ Kogi, gómìnà tó kúrò mẹ́ba yìí, Yahaya Bello, àmọ́ bó ṣe débẹ̀ pé tí ó bá sí ikú Audu, òun náà ò lè débẹ̀ nígbà yẹn. Gómìnà ìpínlẹ̀ Imo tó ṣẹ̀ wọlé, tí ó bá sọ̀rọ̀ Supreme Court tó gbé wọn pé ní last election ipò kẹrin ló gbé nígbà tó wọlé. Tí Bayelsa ńkọ́? Ní 2019 APC ló wọlé ní Bayelsa.
Pé ọ̀rọ̀ pé igbákejì gómìnà tó ń dìbò yàn gbà yẹn pé ó ní ìwé ẹ̀rí tí ó ṣe dáadáa lọ́ọ́ fi kúrò ńbẹ̀ ní Douye Diri ni ó débẹ̀ náà. Mo sọ nǹkan nípa election yẹn gbà yẹn. In fact, tí producer yẹn bá lè lọ play analysis mi gbà yẹn, mo sọ wípé ní election tá a ṣetán yìí, pé ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, in fact, láti ọjọ́ 1 January 1 to November 4, 2023, ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, àti record about 101 violence ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta o, 101 violence. Now, ní Bayelsa, 20 violence; ní Imo, 37 violence; ní Kogi, about 47 or 49 violence.
Kogi ló gbégbó orókè.
Now, in fact, ní analysis mi yẹn, mo sọ pé tá bá fẹ́ mú iná ààbò tí ó péye pé ní ẹ̀rẹ́ pé ó yẹ ká mú lọ Kogi dáadáa. Náà tá bá dẹ̀ wo election tá a ṣe tán yìí ní Kogi, 40,000 àwọn ọlọ́pàá ló lọ Kogi o. Mi sọ̀rọ̀ sójà o, mi sọ̀rọ̀ civil defence.
Ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá gangan gan, 40,000 ní IGP ló kó lọ ìpínlẹ̀ Kogi. Náà tẹ́ bá wo Kogi, ní gbogbo ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Kogi yàtọ̀. Mo sọ ní ànántì rẹ̀ pé in fact, Kogi láti di Nàìjíríà, Kogi náà ti mú Southern and Northern Protectorate ní lọ Lugard tó sọ. In fact, tẹ́ bá wo government house wọn, ẹ máa pé nìbàdàn à ń pè tí wọ́n ní Agodi, ní Èkó à ń pè ní Aláùsà, ní Ògùn à ń pè ní Òkèmọ̀sán, lóńdó à ń pè ní Alágbàká. Now, tẹ́ bá wo ti ìpínlẹ̀ Kogi, government house wọn, Lord Lugard House la máa ń pè é. Now, tẹ́ bá wo Kogi State, ní orílẹ̀-èdè Nàìjíríà, Kogi nìkan ló share border with 10 states. Kogi, bí Kogi ṣe wà yẹn, àwọn ìpínlẹ̀ tó mú border sí Kogi, they are 10 states. Now, Kogi bó ṣe wà yẹn, ìpínlẹ̀ mẹ́ta ló form Kogi: ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Niger. Ìpínlẹ̀ mẹ́ta yẹn láti yọ Kogi tí a wà. Now, tẹ́ bá dẹ̀ wo ètò ìdìbò tá a yẹ tán ní Kogi, àtọkùn, ẹ rí i pé ètò ìbò yẹn ó kù díẹ̀ káàtó. One, látọ̀dọ̀ alájọ ìbò INEC, ó kù díẹ̀ káàtó. Láti ọ̀dọ̀ àwọn olóṣèlú wa gangan. Ṣe rí, tá a bá ń sọ nípa ètò jàgídíjàgan nípa ní ètò ìdìbò, a ò lè yọ ọwọ́ àwọn olóṣèlú sẹ́yìn bẹ́ẹ̀ o, torí àwọn gan ló pẹ̀lú. Ṣùgbọ́n tí a bá ní ká wo ìpínlẹ̀ Kogi, ẹ rí i pé látẹ̀yìnwá kò sí láti, in fact, látàyè Abubakar Audu kò sí wàhálà, látàyè àwọn Ibrahim Idris kò sí wàhálà, látàyè àwọn Captain Idris Wada kò sí wàhálà. Ṣùgbọ́n nígbà tó yẹ pé lọ́wọ́ ìbò méjì sẹ́yìn láti rí i pé Kogi wá ti wá di ìpínlẹ̀ tó yẹ pé tá a ti fẹ́ ṣètò ìdìbò, ó wá ti bó o lọ, ó yàgò, tẹ̀mí ń lọ, tẹ́jẹ̀ ń so. Náà tẹ́ bá dẹ̀ wo Kogi, Kogi sí ó pín sí ìpínlẹ̀ mẹ́ta, senatorial district mẹ́ta. A ní Kogi East, a ní Kogi West, a dẹ̀ ní Kogi Central. Now, ṣe rí Kogi East yẹn, àwọn Ìgálà ló wà mẹ́. Kogi West, Kogi Central, àwọn Ìbìrà ló wà mẹ́. Ibẹ̀ ni gómìnà tó wà mẹ́ ti wá àtẹ̀yìn tó dìbò wọlé. Now, Kogi West yẹn, àwọn Yorùbá ló wà mẹ́, àwọn pè ní Okun side. Gọ́tà bá wo Kogi, ó kú sọ̀rọ̀ mẹ́ta: Ìbìrà, Ìgálà àti àwọn Okun yẹn ní Yorùbá. Now, látọdún 1999 di around 2015 yẹn, Kogi East, àwọn Ìgalà yẹn, àwọn ló àwọn, in fact, àwọn ló ti, in fact, wọ́n ti rule Kogi more than 18 years from Kogi East láti jẹ gómìnà ìpínlẹ̀ Kogi. In fact, tó bá sí ikú Abubakar Audu ní ọdún 2015 yẹn, Kogi East ló dẹ̀ ṣe máa continue láti máa jẹ gómìnà ìpínlẹ̀ Kogi.
Kogi.
But ńgbà tí gómìnà tó wà níbẹ̀ tó ń lọ lọ́wọ́, tó fẹ́ kúrò nígbà tó débẹ̀, òun wá láti Kogi Central, Ebira lòún tiẹ̀ yẹ, Bello Ebira ní tiẹ̀. So ńgbà tó dẹ̀ parí ọdún 8, ńgbà tó fẹ́ parí ọdún 8, àwọn yóò rò pé á mú lọ Kogi West, because láti ọdún 1999, Kogi West, àwọn Yorùbá Kogi, ibẹ̀ láti rí Dino Melaye, ibẹ̀ láti rí Smart Adéyẹmí, ibẹ̀ láti rí àwọn James Faleke, ibẹ̀ láti rí àwọn Abéjídé ti ADC, gbogbo wọn ibẹ̀ láti rí wọn. So láti ọdún 1999, Kogi West ò tí ì di gómìnà. So wọ́n á rò pé ńgbà tí Yahaya Bello fẹ́ lọ, wọ́n á rò pé kó tiẹ̀ fa ẹnìkan kalẹ̀ from Kogi West. A rí i pé kò fa anybody kalẹ̀, ó tún wá fa Òdòdó tó jáwé olúborí, ó tún wá kalẹ̀ from Kogi Central. And tẹ́ bá dẹ̀ wo Kogi Central tá à ń sọ yìí, they have the least local government. They have just five local governments in Kogi Central péré náà ní Kogi Central. They have the least local government. So kílárí ó fa Òdòdó kalẹ̀. So tẹ́ bá wo ètò ìdìbò tó lọ ní ìpínlẹ̀ Kogi, ọ̀gbẹ́ Kogi mo ti sọ nípa ẹ̀ báyìí, ẹni pé ìbò yẹn Ó jẹ́ ìbò ẹlẹ́yàmẹ̀yà, ethnic vote náà fi dì ní ìpínlẹ̀ Kogi. Kọ́ sábà Kogi East, wọ́n dìbò fọmọ wọn. Kogi Central, wọ́n dìbò fọmọ wọn. Kogi West nìkan lọ́tún wá dìbò fún APC. So Òdòdó orówó mú ní Kogi Central tó ti wá, orówó mú Kogi West lọ́dọ̀ Dino Melaye, then orówó mú díẹ̀ ní Kogi East. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú SDP, Àjàká àbí Àjàkáyé, tó jẹ́ igbá tó gbé igbákejì yẹn is from Kogi East, òun náà ní ìbò díẹ̀ ní Kogi náà. Tẹ́ bá dẹ̀ wo gbogbo ìbò tó ń dẹ̀ ní níbẹ̀ yẹn, ẹ rí wípé ẹgbẹ́ òṣèlú APC, òun náà try, ó ní ìbò níbẹ̀. In fact, tẹ́ bá wo total number of valid vote wọn níbẹ̀, in fact, tẹ́ bá wo àwọn tí tó gba káàdì ìdìbò ní ìpínlẹ̀ Kogi, tá a rò pé gbogbo wọn máa jáde ìdìbò, they are more than 1.5 million PVCs collected. Now, àwọn mélòó ló jáde dìbò? They are about 791,890 out of more than 1.5 million PVCs collected. Only 791,890 votes ló jáde dìbò. And out of gbogbo ẹ̀, àwọn ìbò wo ló wà òkè? Gbọ́dọ̀ pé téèyàn bá dìbò wọn míì, wọ́n máa ń pè wọ́n ní invalid vote. Bí a bá ṣe tẹ̀ka yẹn kò wá òkè, ó lọ ọ̀tún, kò lọ sí. That is 782,000 votes ló wà òkè. Àtàbàdàn wo bá ṣe wọlé mbẹ̀, ẹ rí i pé Àjàká Òdòdó tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ní ìbò 446,237 votes. Eléyìí tó tẹ̀lé ọmọ ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn tí ó jẹ́ Àjàká, ìyẹn ní 259,052 votes. Then ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Dino Melaye, ìyẹn ní 46,000. Now, tẹ́ bá wo ètò ìdìbò, ó jẹ́ ìgbà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Kogi tí PDP máa gbé ìgbà kẹta o, tí yóò gbé ìgbà kejì níbẹ̀. Àwọn tẹ́ bá dẹ̀ wo ìbò yẹn, rí pé ìbò tí ọmọ PDP yẹn ó kéré gan, about 46,000 votes sí ti SDP 259,000, then sí ti APC tó wọlé gangan tó jẹ́ 446,000 votes. So
Ǹjẹ́ ó tiẹ̀ ti wà nínú àkọsílẹ̀ rí pé bí ẹgbẹ́ òṣèlú PDP, irú figure tí wọ́n mú nínú ìdìbò tó wáyé yìí, ṣé wọ́n ti nírú àkọsílẹ̀ rí?
Kò sí ní ìpínlẹ̀ Kogi. In fact, tá bá ní ká wo election yẹn, ó tún jẹ́ election dàbí ti ìpínlẹ̀ Èkìtì. Tẹ́ bá wo governorship election tá a ṣe tán ní ìpínlẹ̀ Èkìtì ní ọdún 2022, PDP náà bẹ́ẹ̀ gbé ìgbà kẹta tí ò ṣẹlẹ̀. In fact, tẹ́ bá wo ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, pé mo sọ pé PDP náà ti rú Kogi rí o, so àwọn náà ti jẹ gómìnà ní ìpínlẹ̀ Kogi rí. Náà tá bá ní ká wo ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi yẹn, a rí i pé ó ṣeé ṣe pé ọ̀rọ̀ gbọ́n mi sí omi ò tó tó wà ní ẹgbẹ́ òṣèlú PDP, ó ṣeé ṣe kí ó pẹ̀lú ohun tí ó fa bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP níbẹ̀ tí ó fi já kulẹ̀ ní. In fact, tẹ́ bá wo local government yẹn, in fact, tẹ́ bá wo Kogi, tẹ́ bá wo Òkè local government, kí ni PDP níbẹ̀? PDP tiẹ̀ try níbẹ̀, ó ní 2,000 votes níbẹ̀, ṣùgbọ́n APC ní 53,000 votes níbẹ̀. So tẹ́ bá wo, in fact, Àjàkúta, PDP, APC níbẹ̀, ó ní about 23,000 votes níbẹ̀. Kí ni PDP ní? 483 votes. The whole local government nìyẹn o, ní Àjàkúta local government, kí PDP máa ní 483 votes, APC dẹ̀ ní about 23,000 votes níbẹ̀. In fact, tẹ́ bá wo Òkẹ́nẹ́ tó jẹ́ lára àwọn local government tó jẹ́ pé ó ṣe gbòógì ní ìpínlẹ̀ Kogi, kí ni PDP níbẹ̀? PDP ní 1,466 votes níbẹ̀. Kí ni APC ní? APC ní 138,000 votes. So tẹ́ bá wo bí ìbò yẹn ṣe lọ ní ìpínlẹ̀ Kogi, in fact, ó fẹ́ dàbẹ̀ ni pé kò sí PDP ní ètò ìdìbò tí a ṣe tán yìí ní ìpínlẹ̀. Ó fẹ́ dàbẹ̀ ni pé ètò ìdìbò yẹn wáyé láàrin ẹgbẹ́ òṣèlú méjì, ẹgbẹ́ òṣèlú APC and ẹgbẹ́ òṣèlú SDP. Náà tẹ́ bá dẹ̀ wo ẹgbẹ́ òṣèlú, tẹ́ bá wo ẹni sọ́yẹ́ ní ẹgbẹ́ òṣèlú SDP yẹn, APC, ó pẹ̀lú àwọn tó yapa kò ní ẹgbẹ́ òṣèlú APC nígbà tí Yahaya Bello, nígbà tó tún mú ticket yẹn tó tún dá padà sí Kogi Central, táwọn èèyàn rò pé ó máa kó mọ́ nígbà tó ti ṣe ọdún 8 pé ó máa kó ní Kogi Central, pé ó máa lọ another senatorial district bẹ́ẹ̀ bẹ́ẹ̀. In fact, tẹ́ bá wo àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn local government kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Kogi yẹn, in fact, tẹ́ bá wo Yàgbà East ní ìpínlẹ̀ Kogi, kí ni APC ní? APC ní about 7,000 votes. Kí ni PDP níbẹ̀? PDP lọ ní 2,000 votes.
níbẹ̀ yẹn. And àwọn key local government tó wà ní ìpínlẹ̀ Kogi nìyẹn. In fact, tẹ́ bá tó wá wo Yagba West again, ní Yagba West yẹn, APC ní about 7,000 votes. Kí ni PDP ní? PDP ń lọ ní 3,000 votes níbẹ̀ yẹn. So àwọn local government tó yẹ pé ó ṣe gbòógì ní ìpínlẹ̀ Kogi nìyẹn. But ṣe mọ̀ pé ní ìbò tá a ṣe tán yẹn, mọ̀ pé INEC sọ pé wọ́n máa fi ètò ìbò yẹn sí ojú òpó tí a máa ń pè ní IReV, pé wọ́n máa gbé ètò ìbò yẹn, pé wọ́n máa gbé síbẹ̀. Now, as at 7:31 p.m. ní ọjọ́ Sátidé tó parí ìbò yẹn, a rí wípé ní ìpínlẹ̀ Kogi, about 69.47% èsì ìbò yẹn ó ti wà ní ojú òpó. Náà pé before the election, INEC sọ wípé ìbò yẹn pé ó máa wà ní ojú òpó tó yẹ pé àwọn èèyàn lè máa wo èsì ìbò yẹn ní ojú òpó. So as at 7:31 p.m. ní ọjọ́ Saturday yẹn, about 69.47% election yẹn ó ti wà ní ojú IReV. But mo ti sọ nípa ti INEC bẹ́ẹ̀, ṣùgbọ́n ká wá sọ nípa ètò ààbò ní ìpín. But in fact, ní ìpínlẹ̀ Kogi, election tó ṣe tán, a rí ohun tí a mọ̀ sí vote buy o. Ó wà o, tí a sọ wípé báwo la ṣe lè dẹ́kun ọ̀rọ̀ pé à ń ràbò, à ń tàbò lọ́jọ́ election. Ṣé gbogbo kinní wọ̀nyí ó sì ń fa kùdẹ̀kùdíẹ̀ bá ètò ìbò wa ní orílẹ̀-èdè Nàìjíríà? Ọ̀rọ̀ ààbò ń kọ́, atọ́kùn. In fact, a rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé ó bà nínú jẹ́. Ṣe rí, nígbà tí mo wà níbí before election, mo sọ pé kò yẹ kí ìtàjẹ̀sílẹ̀, kò yẹ kó máa bá ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ẹ má gbé lọ́dún 2015, nígbà tí ààrẹ Jonathan wà bẹ́ẹ̀, sọ wípé ètò ìdìbò pé kò wọ́ ti ẹ̀jẹ̀ ẹnikẹ́ni. Náà tá a bá wo ìpínlẹ̀ Kogi, mo sọ lẹ́ẹ̀kan ní ọ̀rọ̀ security threat before the election, mo sọ pé Kogi from January 1, 2023 to November 4, 2023 recorded about 47 violence in Kogi before the election, 47 violence. Now, ètò ìbò táyé tán yìí, àti pé àwọn kan gbẹ̀mí lọ ní ìpínlẹ̀ Kogi, ààrẹ àwọn ọlọ́pàá tó ń mú. In fact, ó tẹ̀dá pé àwọn ọlọ́pàá sọ pé wọ́n fẹ́ ṣe investigation. Ààrẹ àwọn èèyàn tó pé wọ́n wọ ìwé ọlọ́pàá tó ń sọ wípé ọlọ́pàá ni wọ́n, ṣùgbọ́n tí ọwọ́ àwọn agbófinró gangan tí ó tẹ̀ wọ́n. A rí ọ̀rọ̀ vote buy ní ìpínlẹ̀, ní election national ní ìpínlẹ̀ Kogi, a rí ọ̀rọ̀ vote buy. Then again, a tún wá rí ohun tí mi ò rò pé ó ṣẹlẹ̀ rí ní ètò ìdìbò wa. Kámá atọ́kùn, mi ò tí ì rí ọmọ tá a ti gbà sí ilé ẹ̀kọ́ tó ti mú certificate wá. Èmi ò rí rí o, torí mo lọ lẹ́kọ̀ọ́ girama, mo lọ ti kínní ká má ti gbà sí ilé ìwé Kó ti mú ẹ̀rí jáde náà.
ó ti mú ẹ̀rí ẹ̀ dání.
So ní ètò ìdìbò táyé tán ní ìpínlẹ̀ Kogi, ẹ rí pé àwọn polling unit kan, ẹ rí pé result ti jáde láì tiẹ̀ tí ì di ìbò rárá.
Wọ́n tó dìbò. Ìbò.
Náà ṣe rí, lóòótọ́ INEC jáde, wọ́n fi ọ̀rọ̀ jáde pé wọn ò mọ̀ nípa, ṣùgbọ́n ebi tí kùdìẹ̀kudiẹ ń kù sọ INEC ni pé wọ́n àti tí à ń sọ yìí, ó yẹ ká tirẹ̀ tó ṣiṣẹ́ yẹn. Ọmọ ó kọjá pé ẹ a máa ṣe investigation wò ó kíní yìí, a rí pé àwọn kan ló lu ọwọ́ táwọn fi kọ́, ó dẹ̀ jẹ́ ìwé ètò ìdìbò adájọ́ INEC. Now báyìí, ṣe rí, tó wáyé pé ètò ìdìbò wa pé a fẹ́ kí ó dàbí ohun tí àwọn èèyàn máa yọ̀ lé lórí, tí àwọn èèyàn máa dùn, ó yẹ kí a ti rí ojú àwọn tí ó ṣe iṣẹ́ bí yẹn. So wo kíní wọ̀nyí, ó bá ní pé báwo la ṣe máa sọ pé a fẹ́ dìbò tá a ti dìbò, tá a ti rí i pé wọ́n ti kọ orúkọ, tá a ti kọ result sẹ́gbọ́n òṣèlú kan náà. Tá a bá wo ètò ìbò yẹn, ní ìwòye tèmi o, ètò ìbò ìpínlẹ̀ Kogi, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó láti bí process or the processing, ó kù díẹ̀ káàtó, because I will expect pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí ò dùn mọ́ yàn nú pé ó yẹ kó sì lè máa ṣẹlẹ̀ ní ọdún tí we are 21st century. So gbogbo kí ni wọ́n ní láàrò pé ó ti máa di àfisẹ́yìn tí egun fi sọ ní ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. À ń para wa, àwọn kan ń kó ọlọ́pàá tí ò jẹ́ ọlọ́pàá jáde, à ń ràbò, à ń tàbò, à ń ṣe mọ̀gòmọ́gò. So gbogbo kíní wọ̀nyí ló sì máa ètò ìdìbò ní ìpínlẹ̀ Kogi. Ṣùgbọ́n ṣe máa pé òfin fún àjọ elétò ìdìbò ní agbára láti kéde ẹni tó jáwé olúborí. Wọn pé àwọn ò lágbára láti kéde ẹnikẹ́ni, ṣùgbọ́n ó kù sí ọwọ́ wọn tí ó díje bóyá wọ́n lọ sí ilé ẹjọ́ àbí wọn ò ní lọ sí. Ìyẹn ò sí lọ́wọ́ àwa, ìyẹn wà lọ́wọ́ wọn tí ó já àwọn tí ó díje dìbò ní ọjọ́. Ṣùgbọ́n ní ètò ìdìbò yẹn ní ìpínlẹ̀ Kogi o, àwọn kùdẹ̀kùdẹ̀ kan ṣì wà mẹ́tọ́ pé àwa rò pé kò yẹ kó ṣẹlẹ̀ mọ́ Ní ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ ti ṣẹlẹ̀.
Ó dáa, ẹ ṣé púpọ̀ Àlejò ẹ̀kọ́ àtótónu wọn ní kò ní dákì tó kó gbẹlẹ́nu.
Ṣé àlejò wa.
Ẹ jẹ́ ká dókè lọ́n ká lọ́mọ mi nígbà tá a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ètò wa lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò bẹ̀yìn ará ilé, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, yín ará ilé, láti òkè lọ́hùn. Fáfàní ìtẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa yín náà dé bá nǹkan wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ gbádùn ètò náà. Abala tó gbẹ̀yìn ètò náà la wà, ẹ̀yìn abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àlejò. Àlejò náà ti wà ní agbára tá a ti jọ pẹ̀kẹ́ lu àtẹ̀yìnbọ̀ èsì ìbò tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Táwa ní àlejò wa tí mo sọ, àwọn náà ní arákùnrin Samuel Ọlọ́runfẹ́mi. Nínú ètò ìdìbò tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ yìí, a rí pé olùdíje sí ipò gómìnà ní abẹ́ àsíá PDP yẹn, Dino Melaye, jáde, ó sọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ tí ẹ ti mẹ́nubà pé èsì ìdìbò ti ń jáde sórí pépà, pé àwọn tí ò tí ì dìbò rárá, pé ṣó ṣeé ṣe kí Ọmọ tí èèyàn gbà sílé ìwé tí ò tí ì kàwé tó wá ti mú
Àtúnyẹ sì dìbò.
Tó ti mú ìwé ẹ̀rí jáde.
certificate dání. A rí fọ́nrán náà tí ó yarí pé òun ò tiẹ̀ ní dìbò gan, wípé ìbò náà ti ń ṣerú ẹ̀, tí a dẹ̀ tún wá rí pé àtẹ̀yìnwá ìdìbò náà tí ó mú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, ìyẹn Goodluck Jonathan, tí ó ti gbé agbára sílẹ̀ fún Buhari nígbà náà lọ́hùn, tó wá ń sọ pé ẹ̀rù ń bà òun fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí àti yan adarí mìíràn ní àwọn ìdìbò tí ó sì máa wáyé ní ọjọ́ iwájú. Ṣe rò pé tòótọ́ ni ọ̀rọ̀ tí ààrẹ yìí sọ? Ṣé ẹ faramọ́ irú ọ̀rọ̀ tó tẹnu ààrẹ yìí jáde, àbí àyípadà mìíràn tiẹ̀ lè dé bá ètò?
Ṣe rí atọ́kùn, ṣe rí, tẹ bá wo ààrẹ àná Goodluck Jonathan, wọ́n sọ ọ̀rọ̀ yẹn, ẹ rí pé àwọn náà ní ìrírí ètò ìbò lórílẹ̀‐èdè. In fact, mọ̀ pé láìpẹ́ yìí àwọn náà wà ní orílẹ̀-èdè kan tí wọ́n lọ ṣe, tí wọ́n lọ wo ètò ìdìbò níbẹ̀. Ṣe rí, in fact, láwọn kan náà, kí ló tiẹ̀ sún wa dé off cycle election? Àgbẹ̀tẹ̀lẹ̀ kò sí nǹkan tó jẹ́ off cycle election, ẹ̀ẹ̀kan náà la máa ń ṣe gbogbo ẹ̀ pátápátá.
Gbogbo ìpínlẹ̀ máa ṣe.
Ẹ̀ẹ̀kan la máa tá bá ti bẹ̀rẹ̀ ní gbogbo 30 state o, a ṣe sípò gómìnà. Kí ló sún wa débẹ̀? Ọ̀rọ̀ màgòmágó tí ó wà ní ètò ìdìbò, òun ló sún wa dé off cycle election, atọ́kùn, pé àákéde àwọn kan pé wọ́n jáde olúborí, lẹ́yìn òrẹ́yìn àrí pé àwọn táwọn kan á lọ ilé ẹjọ́.
wọ́n máa gbé lọ sí ilé ẹjọ́.
Àwọn táwọn kan kéde kọ́, àwọn onílé-ẹjọ́, àwọn kọ́ ní ilé ẹjọ́ sọ wípé ó jáwé olúborí, àwọn ẹlòmíràn ni ó jáwé olúborí. So kúdẹ̀kúdẹ̀ náà òun ló sún wa débi tí a wà yìí lórílẹ̀ Nàìjíríà, débi pé tá a bá ń ṣe ìfá, tá a bá wo ìpínlẹ̀ mẹ́jọ ni a ti ń ṣe off cycle election gómìnà: ìpínlẹ̀ Kogi, Anambra, ìpínlẹ̀ Kogi, Anambra, Bayelsa, Imo, Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ẹdó. Tá bá lè ká wo ọ̀rọ̀ pé màgòmágó kìíní kan, àwọn báyìí ló wọlé, àwọn báyìí kọ́ ló wọlé, òun ló sọ adébi tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà. So ọ̀rọ̀ amábìkan ní recruitment process of leaders, bí a ṣe ń yan àwọn adarí wa, ẹ rí i pé lórílẹ̀ Nàìjíríà ó sì ń fa kọ̀ǹkọ̀ ọ̀nù, ó sì ń fa ariwo agbáriwo báyìí tán pátá kan pa ní ìpínlẹ̀ Kogi, agbọ́ kan táwọn kan pa ní ìpínlẹ̀ Imo, agbọ́ kan táwọn kan pa ní ìpínlẹ̀ Anambra. So gbogbo wọn yàtọ̀ kù, ó yẹ kí ọ̀rọ̀ pé à ń ṣe ìbò lórílẹ̀ Nàìjíríà, ó yẹ kó ti dé ìpele pé a máa lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ìfà tá bá wo ètò ìdìbò táyé ní 2023, tá bá mọ iye ẹjọ́ tí ilé ẹjọ́ dànù, ìbò tí ilé ẹjọ́ tó ti yí dànù báyìí, pàápàá lórí ìbò ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tó ti yí, tó ti yí rà, tó ti, in fact, ẹ wo ìpínlẹ̀ Kogi náà pé ní Kogi Central, APC ní INEC kéde, ààrẹ náà dìde, wọ́n kéde PDP, Natasha Akpoti, bóun ló wọlé. So gbogbo kinní wọ̀nyí, so mo agree pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ àná Goodluck Jonathan tó sọ pé a gbúdọ̀ jòkó. Ok, à ń sọ nípa bá ṣe máa pé election ṣe máa wà, ok, òun la tún rí mí Kogi tá a ti ń result tí tá a tẹ̀ tí ìbẹ̀rẹ̀ ẹ̀bùn ṣé dàbẹ̀ pé kéèyàn bímọ lẹ̀, kọ́mọ oṣù 2 ti máa rìn, àtọkùn, ṣé kò ní fariwo? Á fariwo jáde. So gbogbo wọn yìí ló ṣe fa kùdìẹ̀kudiẹ dé bá ètò ìbò wa ní orílẹ̀-èdè. A dẹ̀ gbúdọ̀ jòkó, àtọkùn, kí a wò pé ṣe rí, a lè má ba lọ bí eléyìí o, pé cash election kẹ́mi lọ yẹn is wrong. Cash election, ká máa sọ wípé àmọ́ ọkọ̀ tó pé wọ́n aṣọ ọlọ́pàá táwọn ṣe ọlọ́pàá, àwọn olówó aṣọ ọlọ́pàá fún wọn, à ń dìbò, àmọ́ wọn kọ pé wọ́n fẹ́ fowó ra ìbò, àwọn olókòwò fún wọn. So ẹ rí i pé ètò ìbò wa lóde Nàìjíríà, a gbọ́dọ̀ jòkó kí a tún tò dáadáa o. Ṣe rí, A lè máa bá lọ bírí because ṣe rí níwòye tèmi, ó wá ti dàbẹ̀ ni pé bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ ní ìbò orílẹ̀-èdè Nàìjíríà rí, torí pé a fẹ́ dépò agbára, and ipò agbára tá à ń sọ yìí, lẹ́yìn ọdún 8 gbogbo yẹn á kúrò mẹ́ẹ̀. So kò yẹ kí ẹ̀mí máa ṣòfò tí a bá fẹ́ máa ṣe ìbò orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí, tí ẹ̀mí kan bá lọ, àtọkùn, ṣe ló dàbí ẹ̀mí 10 o, torí ẹ̀mí tó lọ yẹn, a ò lè gbà padà o. Tí a bá dìbò tán, tí ìbò bá tí ẹni tó wọlé tí ó bá tó pé òun wọlé, ó lè lọ ilé ẹjọ́, ó lè gba ìbò ẹ̀ padà. Ṣùgbọ́n ẹ̀mí tó ń lọ ní ètò ìbò yẹn, a ò lè rí gbà. So ètò ìbò wa lórílẹ̀ Nàìjíríà, ó sì ń fa ẹ̀rù, torí pé ní election yìí, in fact, a ò expect pé nǹkan tó ṣẹlẹ̀ yìí bó lè ṣẹlẹ̀, pàápàá ní ìpínlẹ̀ Kogi. Gbogbo bí ó ṣe lọ ọ̀tún, bí ó ṣe lọ òsì, ohun téèyàn ò expect kó ṣẹlẹ̀ yẹn, a rò pé a ti kọjá ìpele yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà pa ní ètò ìbò wa tí a tún rí mìíràn ní ètò ìbò wa ní orílẹ̀-èdè Nàìjíríà. So gbogbo wọ̀nyí, so mo agree pẹ̀lú nǹkan tí former president tí ó sọ pé táwọn máa yan àwọn adarí, kò yẹ kó a máa di pé bó lọ yàgò, à ń káwọn fake police jáde, à ń pààyàn time election, à ń ràbò, à ń tàbò, electoral malpractice. So gbogbo kiri wọ̀nyí ti wọ́pọ̀ ní ètò ìbò wa ní orílẹ̀-èdè Nàìjíríà. In fact, ti INEC yẹn, ó wù mí kó investigate yẹn, torí mo ti bá INEC ṣe rí dáadáa. That result sheet kò yẹ kí, in fact, wọ́n máa ń, in fact, wọ́n máa kó dé láti up to now, òkè òkun láti ń print election result wa. Tó bá kó dé, wọ́n á kó sí CBN. From CBN, wọ́n á airlift ẹ̀ lọ sí INEC headquarters each state tó ti fẹ́ dìbò yẹn. In fact, tó bá wò dáadáa, wọn kì í já, wọ́n máa ń seal ẹ̀ ni. Nígbà tó bá seal, nígbà tó bá kó kúrò ní headquarters wọn, wọ́n á kó lọ each local government area ní INEC office. From there, wọn ò ń já again, wọ́n á kó lọ sí ward collation center. From ward collation center, ibẹ̀ làwọn á ti já ní ọjọ́ ìbò gangan.
Wọ́n máa wá pín kiri.
Wọ́n á kún pé káàkiri. Ìbéèrè wa ni wípé àkókò wo? Torí ńgbà tí mo rí result yẹn, mo zoom ẹ̀ tí mo rí, wọ́n dẹ̀ kọ síbẹ̀ 2023 governorship election ní Kogi State.
A jẹ́ pé original ni.
Original ni. INEC ò deny pé kò ń ṣe original. INEC agree pé is original form EC8 ni. Now, ìbéèrè wa ni wípé báwo ni wọ́n ṣe wá ráyè kọ result sheet yẹn? So gbogbo wọn yí, atọ́kùn, ó dàbá ẹni pé bí àwọn kan bá ṣe ń gbèrò kí ètò ìbò wa kí ó máa yanrantí, bẹ́ẹ̀ làwọn kan ń gbèrò pé láti máa fà á sẹ́yìn, because ṣé ní ohun tó ṣẹlẹ̀ ní Kogi, atọ́kùn, ó call fún serious investigation, serious investigation gan, seriously. Táwọn pé mo sọ lẹ́ẹ̀kan, ṣé dàbá ẹni pé kọ́ ọmọ kọ́ ẹ ok, ọmọ tó ń ṣe matric lọ́wọ́ kó lè ti máa rí certificate pé òun ti ṣe convocation, pé òun ti parí ilé ẹ̀kọ́, wọ́n pé ó lẹ́bọ nínú. So gbogbo kíní yẹn kò yẹ kí a gbà sí abẹ́ carpet o. Ó yẹ kí a ṣe tọ́, because tá a bá ṣọ́ra, atọ́kùn, gbogbo kíní wọ̀nyí ó ṣe é ṣe. Ọdún wa mọ̀ pé ní area yẹn náà o, ẹlẹ́yìn tó wà bẹ́ẹ̀ náà o, a mọ̀ pé wọ́n gbégi lé o. Ṣùgbọ́n báwo ni kíní yẹn, báwo ló ṣe jáde? Báwo ni wọ́n kọ́ ṣe ní access sí tọ́ndẹ̀ kọ́, tọ́ndẹ̀ sọ pé ẹgbẹ́ òṣèlú báyìí ni ó dáwọ́ olúborí ní kíní yẹn? So ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ọwọ́ kò wẹ̀ ọwọ́ ó wà láàárín àwọn tó wà ní possession election result yẹn àtàwọn tí ó ṣe iṣẹ́ ibi yẹn.
Ẹ ṣé, àlejò wa, ẹ kú ohùn látàárọ̀. Ẹ lórí ọ̀rọ̀ yẹn náà ni èmi náà fẹ́ béèrè ìbéèrè lórí. Ṣé rí, tí ó bá sí ọwọ́ ara lé nínú, irú èsì ìdìbò yẹn kò ní jáde láti ṣe pé wọ́n máa kọ́. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé bí gbogbo ẹ̀ ṣe wá rí ní ìpínlẹ̀ Kogi báyìí, ǹjẹ́ ẹ̀yin lérò pé aṣòfin tẹ́lẹ̀ rí yẹn, Senator Dino Melaye, wípé ó máa gba èsì ìdìbò eléyìí wọlé? Torí àhesọ̀rọ̀ ó ti ń lọ káàkiri ẹ̀rọ ayélujára tí ó ti ń fi ọ̀rọ̀ léde. Ǹjẹ́ ẹ̀yin rò pé ó máa gba èsì ìdìbò yìí wọlé? Torí èsì ìdìbò yẹn gan ó kéré jọjọ. Ṣé bí ó ṣe jókòó ni ó ṣe bá rẹ̀ ni, àbí kí ni èrò tí yín lórí ẹ̀?
Ṣe rí, tẹ́ bá wo èsì ìbò Kogi yẹn, ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan, àwọn kùdìẹ̀kudiẹ tí ó wà ní ètò ìbò àwọn tó wà ní ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn náà pẹ̀lú nǹkan tó fa kùdìẹ̀kudiẹ náà. Tẹ́ bá wo ẹgbẹ́ yẹn pé ní ètò ìdìbò yẹn, wọ́n fẹ́ tó bíi 15 or 18 political parties ló jáde Àbí wọ́n á mọ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú bíi mẹ́rin kan ní a
tí wọ́n dupò.
ni ó jẹ́ gbòógì.
ní àfojúsùn: Ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú PDP, APC
Labour Party.
SDP.
àti SDP. Náà tẹ́ bá wọ́n gbàtà parí ìbò yẹn, ẹgbẹ́ òṣèlú ADC yẹn Lékè Abẹ́jídé yẹn wá láti Kogi West ní tiẹ̀, yẹn ní 21,891 votes ní tiẹ̀, yẹn ò tiẹ̀ pọ̀, ìyẹn ṣe sáwọlé ní tiẹ̀. APC tó kéde yẹn ní 446,000 237 votes ní Òdòdó. PDP ó ní 46,000.
Péré.
Péré.
Ó kéré.
46,000 péré. Then SDP, ẹ̀yà Àjàká, ó ní 259,000 votes. Now, wọ́n mọ̀ pé kó tó bẹ̀rẹ̀ bòyìn gan láti rí ẹgbẹ́ olùyí ní ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Senator Dino Melaye, tó sọ pé mọ̀gòmọ́gó wà, pé òun rí i pé ètò ìbò yẹn pé ó lọ́wọ́ bákan nú, pé kò yẹ bó ṣe lọ. So ó ṣeé ṣe kí ó gba ilé ẹjọ́ lọ because ó pẹ̀lú lára ẹ̀tọ́ ẹ̀ lábẹ́ òfin pé tí èsì ìbò bá jáde, pé tí ò bá tẹ̀yàn lọ́rùn ju fún ọmọkẹ́ láyé àtijọ́, tí èsì ìbò jáde tí ò bá táwọn kan lọ́rùn, wọ́n á ní kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn kọ́ jáde, wọ́n lọ máa jólé balẹ̀ jẹ́ bá gbogbo ẹ̀jẹ̀.
Lábẹ́ òfin.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ilé ẹjọ́ ó ti di gbogbo ẹ̀kú. Ṣebí a rí Gbóyèga Oyètọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tó jáde, nígbà tó gbé Adeleke lọ sí ilé ẹjọ́, ẹ̀yìn rẹ̀yìn a rí pé ilé ẹjọ́ dá Adeleke láre.
Ọ̀ṣun.
Ètò ìdìbò ààrẹ táyé tọ́yìn, ṣègbè ó lọ ilé ẹjọ́ láti appeal, ó dé Supreme Court. So ó wà ní ìbámu pẹ̀lú òfin pé ẹni tí ò bá tẹ́ lọ́rùn tá bá dìbò tán, ẹni tí ò bá tẹ́ pé ó lè gba ilé ẹjọ́ lọ. So olùyẹ ẹgbẹ́ òṣèlú PDP, tó bá rí i pé òun ní àwọn ẹ̀sùn tí ó lẹ́sẹ̀ ńlẹ̀ tí ó yanrantí, ó lè gba ilé ẹjọ́ lọ. Wọ́n pé òun ló gbé ipò kẹta lórí Nàìjíríà láti rí gómìnà náà tó gbé ipò kẹrin tí ó dẹ̀ padà wá di gómìnà. So tó bá ní ẹ̀sùn tí ó wà náà tí ó lágbára, ó lè gba ilé ẹjọ́ lọ káwo tó máa ń bọ̀ ní ilé ẹjọ́. So ó wà ní abẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ká wá wo ọjọ́ ọ̀la ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ọ̀nà àbáyọ wà sí láti fi rí i pé nǹkan lọ rẹ́gí tó tẹ̀ lè tún súnmọ́ ti òkè òkun ní bí wọ́n ṣe ń ṣèlànà ìdìbò?
Ṣe rí atọ́kùn, lóòótọ́ àjọ elétò ìdìbò náà wọ́n ń tiraka. Mi ò wá ń bí láti wá gbẹnufọ̀ fún àjọ elétò ìdìbò. Ẹ rí i pé ọ̀rọ̀ BVAS tá à ń lò wọ̀nyí òun ni láti mú àtúntò dé bá ètò ìbò orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ṣe rí atọ́kùn, ohun tí a sọ ni wípé wọ́n máa ń sọ pé èèyàn ò lè fárí ní ẹ̀yìn Àbí kò sí pàṣẹ máa dìbò, àwọn olóṣèlú náà tí ó ń jíde, àwọn náà nípa àtikú.
olórí.
Ṣe rí, mò ń sọ, ṣe rí ọ̀rọ̀ pé à ń pànìyàn, ọ̀rọ̀ pé à ń ràbòtàbò, ọ̀rọ̀ pé à ń kọ èsì ìbò kí ìbò tó jáde wọ̀nyí, ó lọ́wọ́ àwọn olóṣèlú nú. Òótọ́ òótọ́ bẹ̀ ò ní ká mọ̀ sọ̀rọ̀ tẹ̀lé result tó ń kọ yẹn, àwọn kan náà ti kọ́ o. Àwọn ọlọ́pàá, fake ọlọ́pàá tán mú yẹn, kò wọ́n ṣe pé ọ̀run náà ti jábọ́lẹ̀ o. Àwọn tí ó tán mú pé ó ràbòtàbò yẹn, ìyẹn pé ọ̀run náà ti wá o. Àwọn olóṣèlú kan, àwọn ló rán wọn iṣẹ́. So tá a bá fẹ́ kí ètò ìbò wa, atọ́kùn, kí ó máa lọ ní ìrànwọ́ ọ̀sẹ̀, kó má sí kọ́yọ̀kọ́yọ̀ nú, àwọn olóṣèlú àgàn ní ká bá wí. Àwọn náà ó yẹ kó máa tọ ipa. Tẹ́ rí ọ̀rọ̀ ìbò ó ní wípé táwọn aráàlú bá fẹ́ràn ẹ̀, wọ́n á fi gbogbo ẹ̀ wọlé. Táwọn bá fẹ́ràn ẹ̀ ṣe bí à ń sọ pé ààrẹ àná náà orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Jonathan, ṣe bí nígbà tí wọ́n rí pé àwọn aráàlú ò fi gbogbo wọlé, ṣe bó kó mẹ́wọ̀ lọ́wọ́ ní ìgbà yẹn. Goodluck Jonathan ní agbára ń gbà yẹn o láti yí ìbò yẹn, láti dojú ẹ̀rú gbókè o, ìbò yìí o, mo káṣù ẹ o, ká tutù pọ́n kò ṣe é. So gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí la fẹ́ kí àwọn olóṣèlú wa tọ́kù kan máa gbé, wọ́n rí wípé ètò ìbò kí ó dàbí àrè bọ́ọ̀lù. Tí a bá jáwé olúborí, ó dáa. Tábàdà fàtí bí nígbà tá a bá gbá bọ́ọ̀lù tán, tí àwọn club kan bá ní club kan, ṣùgbọ́n wọ́n tún máa ń bọ́ aṣọ ara wọn, tó tún máa ń kí àwọn tó ń gbọ́ ara wọn. Bó ṣe yẹ kí ètò òṣèlú, bí ó ṣe yẹ kí ó máa rí nìyẹn lórílẹ̀ Nàìjíríà. Kò yẹ kó lọ pé dandan gbọ̀n ẹgbẹ́ òṣèlú mi ó gbúdọ̀ débẹ̀. Ohun tó dẹ̀ fà ni wípé mùdùmùdù yàtàyòtò tó wà ní ẹgbẹ́ òṣèlú yẹn olùmọ̀bà tó pé ẹgbẹ́ òṣèlú pé dandan àgbúdọ̀ débẹ̀. Bá tí yẹn bá ti di gómìnà, tí ọkọ̀ mẹ́fà méje tó ń tẹ̀lé èèyàn, táwọn ọlọ́pàá tó ń tẹ̀lé èèyàn, iná ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́, aṣọ gbogbo ẹ̀ ọ̀fẹ́, àwọn ẹgbẹ́ òṣèlú àwọn rò pé àwọn náà gbúdọ̀ dé. So ní ìtẹ̀síwájú, in fact, àwa rò wípé ètò ìdìbò yìí pé INEC máa lò ó láti improve 2023 general elections ni o. Ṣùgbọ́n ní ìwòye tèmi, for my own assessment, ha, Ó kù díẹ̀, ó kù díẹ̀ látọ̀dọ̀ àjọ elétò ìbò INEC ni o, pàápàá ní ìpínlẹ̀ Kogi, látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ni o.
Kò sí àyípadà.
Mo rí i pé ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n a ò ní jẹ́ kó rẹ̀ wá, a sì máa tẹ̀síwájú náà láti máa sọ pé ètò ìdìbò yìí ó kàn mí, torí pé mo ti sọ pé a ò lè fàyè sílẹ̀ fún ológun mọ́ kí ó gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ìjọba alágbádá yìí náà làwọn máa ṣe. Àdẹ̀mọ́ tí òfin sọ ní pé ẹnikẹ́ni tó bá fẹ́ di gómìnà o, ààrẹ o, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin o, ó gbọ́dọ̀ lọ síbi tó ti ń dìbò. Àwọn ará ìlú wọ́n gbọ́dọ̀ dìbò yàn án pé ókè o, Ẹni bá la fẹ́ kí ó jẹ́ adarí wa. Ṣùgbọ́n ìbò yẹn, ó dàbẹ̀ ni pé ó ti wá ń kúrò ní àlàkalẹ̀ tí ó yẹ kí ó wà, tó pé àlàkalẹ̀ ni pé káwọn èèyàn jáde kó dìbò fún ẹni tí ó wù wọ́n ni. Ṣùgbọ́n a ní pé ó ti wá ní pé dìbò fún mi kò sì bẹ̀, dìbò fún mi kò ṣe lé ẹ̀ akọ àwọn tọ́ọ̀gì jáde pààyàn gbọ́ ẹ̀ sọ́kò gbogbo wọ̀nyí ó fa kùdẹ̀kùdẹ̀ dé bá ètò ìbò wa ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ó dáa náà, ẹ jẹ́ ká wo àwọn ìpínlẹ̀ tó súnmọ́ àwọn ìpínlẹ̀ tí ìdìbò ti wáyé yìí, pàápàá jùlọ àwọn tí ìdìbò tí wọ́n máa wáyé ní ìpínlẹ̀ wọn ní ọdún tí a fẹ́ wọ̀ yìí. Kí ni á jẹ́ ìrètí àwọn aráàlú náà tó fẹ́ ṣe ètò ìdìbò náà, pàápàá jùlọ bí Ondo àti Edo?
Ẹ rí i pé ní ọdún tó bọ̀, á kan ìpínlẹ̀ Edo àti Ìpínlẹ̀ Ondo.
Ondo.
Àwọn tí bá dẹ̀ wọn gómìnà méjì wọn ò padà mọ́ sí orí àlééfà. Ọbaṣẹ́kì lẹ́dọ̀ọ́ ó ti parí ọdún 8, òun lọ nìyẹn. Akérèdọ́lù ní ìpínlẹ̀ Ondo, òun náà ti parí ọdún 8, òun lọ nìyẹn. So a preparation gbọ́dọ̀ wà in the sense that pé gbogbo nǹkan tí a rí ní ìpínlẹ̀ Kogi yìí, pàápàá ní mo pé mo sọ ní ìpínlẹ̀ Kogi, a ò ní fẹ́ rí mọ́. Tí a bá lè wo ìpínlẹ̀ Kogi, ó ṣe àbọ̀dà pẹ̀lú ìpínlẹ̀ Edo, ó ṣe àbọ̀dà pẹ̀lú ìpínlẹ̀ Ondo. So ohun tó ṣẹlẹ̀ yẹn, a fẹ́ rí more transparent process ní ètò ìbò wa ní ìpínlẹ̀ Ondo, níbi pé ibi tí àwọn èèyàn bá fẹ́ dìbò wọn sí, ibẹ̀ là ń fẹ́ kí wọ́n di ìbò wọn sí. And again, ọdún tó bá wo ìbò tó ń bọ̀ náà, kò ní ọkọ náà la máa ṣe àkọ́ṣe ti Ẹdó, àpàdà wá ṣe ti ìpínlẹ̀ Ondo. Kò ní dàbí lè ráyè tọ́nà tó yẹ pé mẹ́tẹ̀ẹ̀ta la ṣe ẹ̀ẹ̀kan la ṣe mẹ́tẹ̀ẹ̀ta. So ní ìpínlẹ̀ Ẹdó, akọ́mọṣe ti ìpínlẹ̀ Ẹdó, then ní ìpínlẹ̀ ti Ondo, àpàdà wá ṣe ti ìpínlẹ̀ Ondo náà. Tẹ́ bá wo tíyẹn bá dìbò, ìyàtọ̀ máa ń wà tí gómìnà tó wà ńbẹ̀ tó bá ti ń lọ àti tí gómìnà tó wà ńbẹ̀ tó bá ń padà bọ̀. Ẹ rí i pé ní ìpínlẹ̀ Ẹdó, ní ìpínlẹ̀ Kogi, gómìnà tó wà ńbẹ̀ ó ń lọ, ṣùgbọ́n ní ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Imo, àwọn gómìnà méjì tó wà ńbẹ̀ wọ́n á padà bọ̀. Tàbí bá dẹ̀ wo nǹkan máa wọ́pọ̀ ní orílẹ̀-èdè wa pé tí gómìnà kan bá ti ń lọ, àwọn tó bá fà kalẹ̀, ẹni tó bá fà kalẹ̀ gangan, àwọn láàwù kí ó padà kí ó wọlé ní ìpínlẹ̀ yẹn. But ní ìpínlẹ̀ Ẹdó àti ìpínlẹ̀ Ondo, a fẹ́ rí ìbò tó yẹ pé á dájú, in fact á dájú tí a rí ní ìpínlẹ̀ Imo, Bayelsa àti ìpínlẹ̀ Kogi lọ.
Ẹ ṣé àlejò wa.
Ẹ ṣé àlejò wa. Àkókò wa tó ti kó wa ní papámọ́ra ilé agbára, láàrin ìṣẹ́jú kan tó kù tí a máa lò lórí ètò ká tó máa dágbére fún wọn, fẹ́ kẹ́ gba àwọn ará ilé àtàwọn olùwòran nímọ̀ràn láàrin ìṣẹ́jú kan.
Ìmọ̀ràn tí màá máa rí ni pé a ní agbára láti yan ẹni tó wù wá o, ṣùgbọ́n kí ayé ta ìbò wa, pàápàá àwọn ọ̀dọ́, kí ayé ṣe jàgídíjàgan. Tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi tí mo sọ yìí, ẹ rí i pé gbogbo àwọn tó ń mú pé ó ràbò, gbogbo àwọn tó ń mú pé wọ́n káṣọ ọlọ́pàá òfégè sí lọ́rùn, ẹ rí i pé kò sí ọmọ àwọn tó ń jíde kankan láàrin wọn, kò sí ẹbí àwọn tó ń díje kankan. In fact, bẹ́ẹ̀ ni pé bá gbogbo ẹlẹ́ṣẹ̀ mi ò rí ibi tó ti capture lára àwọn ọmọ tó ní ìpín wọn dìbò. Ṣé ká wá sọ wípé lẹ́yìn gbogbo àwọn tó díje pé wọn ò tí ì bí ọmọ tó lè dìbò ni? Tó yẹ pé àárí ibi tó ti àwọn cameraman àwọn kan sọ pé ọmọ ẹni tó dìbò lélẹ́yìí o, òun náà dìbò fún bàbá ẹ̀ o, mi ò rí wọn bẹ́ẹ̀.
Wọn tiẹ̀ sí lórílẹ̀‐èdè
wọn jí wọn síbí. So ńgbà táwọn bá sí bí, ẹ lè lo orí yín pé kán kọ́ ọmọ tí wọ́n wá pé àwọn ọ̀dọ́ tó mú báyìí, àwọn náà máa ń lọ ọ̀gá ọlọ́pàá, wọ́n lọ ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá, ibẹ̀ náà wọ́n máa fojú pópó wo ìjọba. So àwa ọ̀dọ́, ó yẹ ká dá mọ́ ìpá àwọn náà lè di gómìnà, ká náà ìpá àwọn náà lè ṣe kọmíṣánná, káyé jẹ́ kọ́mọ rẹ wà níṣẹ́ dé tòrótòró.
So ẹ̀yin aráalé, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, òdodo ọ̀rọ̀ náà ti bá a sọ yìí pé káyé fira wa sílẹ̀ láti jẹ́ iṣẹ́ dé tòrótòró. Wọn ní ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí àwa náà fira wa sípò ẹni tó lè dèèyàn ńlá, ẹni tó lè dẹni ńlá àti nǹkan ńlá ní ọ̀la. Ká má ṣe rora wa pin pé bóyá àìmọ́lá wa ẹ̀dá òun náà ló jẹ́ ká máa ṣàníyàn. Ká rora wa sí ipò ńlá ní ọjọ́ iwájú, ká lè wúlò fún mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ gbogbo. Nítòótọ́ gbogbo àwọn tí wọ́n ti mú tó wà láhàámọ́ báyìí, ó ti di tiwọn nìkan. Ijó àjùmọ̀jó ti di ijó àwọn nìkan ṣoṣo. Fún ìdí èyí, gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká ronú nǹkan tí a fẹ́ fi ọjọ́ ọ̀la wa ṣe. Àwa ní jù báyìí lọ lórí ètò lówùúrọ̀, nítorí pé àkókò tí kò wà ní pàpà mọ́ra ibi tí a máa fi ìdí ètò rọ̀ sí lówùúrọ̀ ilé léyìí. Ojú tẹ̀lẹ̀ fún wa kò ní fọ́, etí tẹ̀ fi gbọ́ wa kò ní di. Orúkọ tèmi kò yí padà, mi Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàlámì bàbá tó bí lọ́mọ. Mo fásitì ìdágbére fún yín pé ó dàbọ̀.
Tó ibi náà láti máa sọ̀kalẹ̀ lórí ètò lónìí. Olúwafẹ́mi náà ni mò ń jẹ́, Táíwò ni bàbá tó bí mi lọ́mọ. Ìyá ara lé, ó dàbọ̀.
Àtẹ̀mí àti Olúwafẹ́mi àti àlejò wa lápapọ̀ là ń dágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.